Orílẹ̀-èdè márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ní ń bẹ ní àgbájọ erékùṣù tí a mọ̀ sí British Isles, Scotland, Wales, England, Northern Ireland, Republic of Ireland. Ní àwọn orílẹ̀-èdè ọ̀hún tí wọ́n yà sọ́tọ̀ ní ìlànà èdè tí wọ́n ń sọ ní gbogbo erékùṣù àti irú ẹ̀yà tí oníkálukú wọn jẹ́. Ẹ kú dédé wòyí, gbogbo àwa tí à ń tẹ́tẹ́ra bẹ̀lẹ̀ jẹ́ gbóhùn ẹ̀ jíṣẹ́ ti tòní. A kí gbogbo alọ́lọ́kan òjọ̀kan o, a kú bí ojú ọjọ́ ti rí níbikíbi tí a bá wà ní orílẹ̀ àlàyé. Atótónu kan ní òjíṣẹ́ ṣe pẹ̀lú alàgbà kan tí alàgbà ọ̀hún sọ wípé ṣé bí èyí tó bá wu òjíṣẹ́ ni ó ń wú jáde nú ìtàn, nígbà tí òjíṣẹ́ sọ wípé ṣé bí Ireland gba ara ẹ̀ kúrò ní abẹ́ United Kingdom. United Kingdom ní àwọn amúnisìn wa tí wọ́n ṣe àdàlúdàpọ̀ Northern and Southern Protectorate tí ó di orílẹ̀-èdè tí a mọ̀ sí Nàìjíríà lénìí ní ọdún 1914. Ẹ̀yìn ìgbà yẹn ní Ireland ni ó gba ara ẹ̀ kúrò ní abẹ́ òrùlé United Kingdom. Wọ́n ní ẹ ṣe bí ibì kan wà tí wọ́n pè ní Northern Ireland tí ò gba ara ẹ̀ kó ń bẹ̀, tí ó sì wà ní United Kingdom. Ìyẹn ni àwáwí tí ẹnìkan tí a bá pè ní alàgbà Yorùbá, ká fi orúkọ bòun láṣìírí. Àwáwí tí wọ́n ní ẹ o wípé kí Yorùbá máa bẹ̀rẹ̀ sí ní fi Fúlàní fìdígbòdì, kí á jókòó sí ibi tí àwọn amúnisìn wa tí wọ́n fi wá sí. Àbẹ́ ẹ̀ máa gbọ́rọ̀ kò máa lè. Ní ìgbà tí Northern Ireland tí wọ́n dìbò tó yẹ pé referendum ni wọ́n fi sọ wípé àwọn ò ní kúrò ní abẹ́ òrùlé United Kingdom, ní pàápàá jùlọ nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n jẹ́ English tí wọ́n wà ní Northern Ireland ló jẹ́ kí wọ́n lè di irú ìbò bẹ́ẹ̀. Àwọn ibì kan náà wà tá a lè pè ní Northern Yorùbá land tí àwọn ọmọ Fúlàní pọ̀ sí. Àwọn èèyàn tí wọ́n bá nígbàgbọ́ pé ó kan dandan kó máa bẹ̀rẹ̀ sí fi Fúlàní fìdí gbòdì, tí àwọn Northern Yorùbá land ní pàápàá jùlọ tí wọ́n tiẹ̀ ní ọba Fúlàní bẹ́ẹ̀, tí wọ́n bá ní àwọn fẹ́ bá Fúlàní ṣe, àwọn ò fẹ́ lọ pẹ̀lú Yorùbá, irú àwọn aláwàwí bẹ́ẹ̀ wọ́n wá lè jókòó síbẹ̀ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní bá Fúlàní fìdí gbòdì. Ìyẹn o tó bá jẹ́ wípé Northern Yorùbá land wọ́n fẹ́ bá Yorùbá ṣe ni o, tí ìdìbò tó bá jẹ́ kí wọ́n mọ̀ wípé wọ́n fẹ́ wà pẹ̀lú Fúlàní. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé wọ́n fẹ́ bá Yorùbá ṣe, á jẹ́ pé àwọn aláwàwí táwọn igan wọ́n lè sọdá lọ sí Sókótó, kí wọ́n sọdá lọ sí Òkè Ọya lọ́hùn-ún. Oríṣiríṣi àwọn ọ̀rọ̀ àwáwí bẹ́ẹ̀ ló wọ́pọ̀ láàárín àwọn kan. Wọ́n fi bẹ́ẹ̀ pọ̀, omi ò mọyé wọn o, ṣùgbọ́n wọ́n yé wàwáwí lọ́tún yọ kò sí yọ gbàgbére méjì yọ, kọ́ máa bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ awúrúju, ọ̀rọ̀ tí wọ́n lè fìdí ẹ̀ múlẹ̀ ṣinṣin, máa bẹ̀rẹ̀ sí ní wá àwáwí fún Fúlàní, kọ́ máa sọ wípé gbogbo wa ní nǹkan ń ṣe, gbogbo wa ní nǹkan ń ṣe. Àwọn ò ní pé nǹkan ò ṣe Yorùbá, ṣùgbọ́n nǹkan ò tí ì ṣe Yorùbá débi pé Yorùbá bẹ̀rẹ̀ sí ní kó ẹran dẹrandẹran lọ sí oko olóko, lọ sí ilẹ̀ Fúlàní àbí ilẹ̀ Haúsá àbí ilẹ̀ Ìgbò láti máa bẹ̀rẹ̀ sí ní jẹ oko. Ìran Yorùbá àti ìrí bẹ́ẹ̀. Yorùbá ò kì í lọ sí òkè ọya lọ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ jínigbé tí àwọn Fúlàní ń wá ṣe ní ọ̀dọ̀ títí wa. Tí wọ́n bá ní gbogbo wa ní nǹkan ṣe, àti ẹ̀ ti gbà pé gbogbo wa nìkan ṣe, ṣùgbọ́n kí ọlọ́múdọ́mù yẹ ìgbé là ń sọ. Àwọn aláwàwí kan wà, wọ́n á ní àfi bẹ́ẹ̀ pọ̀, a ṣe máa bẹ̀rẹ̀ sí ń yára yára wa ní yẹ́rẹ̀yẹ́rẹ́. Ẹ jẹ́ kí a kàn tiẹ̀ kan ojú abẹ́ ń kó ibi tí a mọ̀ sí United Kingdom, ìlú àwọn amúnisìn wa. Tí a bá yọ kúrò ní Nàìjíríà, ilẹ̀ Nàìjíríà àárí mẹ́ta á dẹ̀ sì ṣẹ́kù, ilẹ̀ sì wà jàǹtìrẹrẹ. Ṣàpàbàpọ̀ ilẹ̀ wa fẹ́ o. Èèyàn tí ń bẹ ní Nàìjíríà á tó 200 million. Gbogbo àpapọ̀ àwọn èèyàn tí wọ́n wà ní United Kingdom títí dé Irish Republic wọn tó 100 million. Ṣé apò àbẹ́ pọ̀? Ẹ jẹ́ ká wo ilẹ̀ Yorùbá ká fi wé United Kingdom. Ibi tí a pè ní Northern Ireland àti Ireland, erékùṣù yẹn kò tó lẹ̀ Yorùbá. Ṣé a pọ̀ àbí a ò pọ̀? Àwa Yorùbá tí ń bẹ ní orílẹ̀-èdè Nàìjíríà a lé ní 30 million. Gbogbo erékùṣù Ireland kò tó 10 million. Ó tán àbí ó tán? Mi ò ní kẹ́ gbà mí gbọ́ o. Ẹ jọ̀wọ́, ẹ lọ ṣe ìwádìí ẹ̀ dáadáa. Ẹ bá fi ránṣẹ́ sí àwọn aláwáwí ká tún wo ìmíì tí wọ́n fẹ́ sọ. Òjíṣẹ́ a máa fún wọn lésì. Ẹ ṣeun o, ẹ káàárẹ̀, ẹ jàre. Ìṣẹ̀dálẹ̀ á gbè wá, àṣẹ.